Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ilé ọmọ Sanwó-Olú, ìròpè láti ṣe é gbọ́dọ̀ fọ́ o, àtùpà láti ṣe é gbọ́dọ̀ fọ́ o. Ìròpè láti ṣe kò gbọ́dọ̀ fọ́ o, àtùpà láti ṣe é gbọ́dọ̀ fọ́ o. Ilé Sanwó-Olú mi pẹ̀lú ọba mẹ́rin àṣà mi. Ìròpè láti ṣe é gbọ́dọ̀ fọ́ o.
Ìwòpè láti ṣe é gbọ́dọ̀ fọ́. Àtùpà láti ṣe é gbọ́dọ̀ kú. Ìwòpè láti ṣe é gbọ́dọ̀ fọ́. Àtùpà láti ṣe é gbọ́dọ̀ kú. Ilé Sanwó-Olú mi pẹ̀lú mi. Ìwòpè láti ṣe é gbọ́dọ̀ fọ́.
Ọba mẹ́rin ìròpè láti ṣe é gbọ́dọ̀ fọ́ o. Àtùpà láti ṣe é gbọ́dọ̀ fọ́ o. Ilé Sanwó-Olú mi, àtọ́bá fẹ́mi àṣà mi. Ìwòpè láti ṣe é gbọ́dọ̀ fọ́ o.
Ìwòpè láti ṣe é gbọ́dọ̀ fọ́.
Àtùpà láti ṣe é gbọ́dọ̀ fọ́ o.
Ìwòpè láti ṣe é gbọ́dọ̀ fọ́.
Àtùpà láti ṣe é gbọ́dọ̀ kú o. Sanwó-Olú mi àtọ́mọ àṣà mi.
Ìwòpè láti ṣe é gbọ́dọ̀ kú.
Babájídé ọmọ Sanwó-Olú, àtàbábẹ́ mi kọ́ ọdún mi ò àṣà mi. Ẹ máa ṣíwájú ogun, èrò ń tẹ̀lé ara máa bí. Àdúrà wa ti gbà o. Jídé Sanwó-Olú mi, ọba bẹ́bí kọ́ ọdún ọmọ àṣà mi. Ìròpè láti ṣe é gbọ́dọ̀ fọ́ o.
Ìwòpè láti ṣe é gbọ́dọ̀ fọ́.
Àtùpà láti ṣe é gbọ́dọ̀ kú o.
Ìwòpè láti ṣe
É gbọ́dọ̀ fọ́ o.
Àtùpà láti ṣe
É gbọ́dọ̀ kú. Jídé Sanwó-Olú mi, àtọ̀bá bẹ́bí kọ́ ọdún ọmọ àṣà mi.
Ìwòpè láti ṣe é gbọ́dọ̀ fọ́.
Ìgbéga tẹ̀síwájú lè kó wá Sanwó-Olú. Ìgbéga tẹ̀síwájú lè kó wá
Sanwó-Olú. Ire, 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 ire.
Ìgbéga tẹ̀síwájú lè kó wá
Ire Sanwó-Olú.
Ọ̀fẹ́ o,
Ọ̀fẹ́ o, ọkọ. Ọ̀fẹ́ o, ọkọ.
Ọlọ́run
ti ṣe iná.
Gbogbo ṣe ìlú Èkó. Gbogbo ẹ̀yin àgbàlagbà ẹgbẹ́. Wọ́n ní bàbá kékeré bá ń gbé nínú igbó. Àwọn àgbà tó ń gbé níbẹ̀. Wọ́n mọ bíbí tí máa hó sí. Ẹ̀yin lẹ́yìn ẹgbẹ́ lẹ́kọ̀ọ́. Ìlú báwọ̀ ìlú lẹ̀lẹ̀. Ní darí ewé oko pa. Kò ní bàjẹ́ lọ́wọ́ Elédùmarè lọ́la Ọlọ́run ọba. Aṣíwájú ti sọ̀rọ̀ àti gbọ́. Àgbà ẹgbẹ́ ti sọ̀rọ̀ àti gbọ́. Torí ìdí èyí, gbogbo ẹ̀rọ ń lọ bó ṣe ń lọ. Ọ̀rọ̀ nípa ètò pẹ̀lú Nàìjíríà ọwọ́ wa ló gbé. Oníkálukú wa, ìwọ bá ọ̀gá ìgbà tètè lọ́ba tiẹ̀, ìwọ bẹ̀rẹ̀ tí ní kó tọ́jú ẹ̀ dáadáa. PVC ẹ̀ òun kọ́kọ́ lágbára, ayé kọ́kọ́ ọ̀rọ̀. Ẹ jáde, ẹ tú yáyá kẹ́tù Sọ̀rọ̀ alágbàgbé ọ̀rọ̀ ọ̀dọ̀ ṣáàlà ń sọ̀rọ̀ àyè. Ẹ má ṣe bá wọn bẹ̀yìn lẹ́kọ̀ọ́jẹ́ láyè kọ́dá Nàìjíríà padà síbi ẹjọ́ ọ̀nà ìlọsíwájú làwọn ìgbéga ìtẹ̀síwájú ìtẹ̀síwájú
Ìtẹ̀síwájú Èkó.
Ìgbéga ṣáàlà wà wà.
Ìtẹ̀síwájú Èkó.
Ìgbéga ṣáàlà wà wà.
Ìtẹ̀síwájú Èkó.
Aṣíwájú ti fún wa láṣẹ.
Ìtẹ̀síwájú Èkó.
Àwọn àgbà wọn fọwọ́ sí i.
Ìtẹ̀síwájú Èkó.
Gbogbo Mushin lọ́sìn, gbogbo yín mo kí. Àìjẹ́ ọmọkànlá ọkọ̀ kí gbogbo ẹ̀yin òṣèlú ní Lagos State ẹ̀kọ́ aláfẹ́ ẹ̀rọ kù. Bàbá wa eléníyàn Alhaji Àjàlá Abdullahi ọ̀run ẹ̀rẹ́. Former chairman AD gbogbo di olówó ojú òye Mushin. Former chairman AC odi olówó ojú òye Mushin. Former coordinator fún BAT Senatorial Campaign Organization. Bàbá àwọn eléníyàn adáyàníjọ àwọn àgbà ẹgbẹ́ òṣèlú. Gbogbo Mushin lápapọ̀ Lagos West, mo kí yín kú ara mẹ́rẹ̀kú. West Senatorial District, gbogbo Lagos State lápapọ̀ pátápátá. Gbogbo òṣèlú ìjẹta o, òṣèlú ẹ̀nà, òṣèlú ẹ̀ní, àtòṣèlú tó bá ń paradì, fọlá ọmọkànlá hàn tó máa ṣòṣèlú. Gbogbo ọmọ ẹgbẹ́ ẹkú aláfẹ́ ẹ̀rọ̀kù, bàbá wa dára níjọ eré ní ọ̀run ẹrẹ́. Ọkọ alájà múlẹ̀ kàtú mi. Ajá múlẹ̀ ọkọ alájà wà mọ́ ṣàkíyì láti ọkọ abúsá. Bàbá Ajamọ̀dé Nátù, bàbá Abdul Hakim, ọlá bàbá Nàfísà, bàbá Karimọ́tù. Adáyé níjọba bàbá Isuwa, bàbá Samusi níbi, bàbá Ọkùnrin Abdulrasaq mi, Olúṣọlá mi Àkànmú, ọlá bàbá Mẹ́ríà, bàbá Raimọ́tù mi, bàbá Kamaldeen mi, bàbá Murtala. Gbogbo ẹ̀yin àgbà ẹgbẹ́ pátápátá, West Senatorial District, gbogbo Lagos State lápapọ̀ òkì. Mo kí bàbá wa káyọ̀sì, Ọlátúnjì Hamzat mi, ẹkọ alábẹ́ ẹ̀rọ̀kù, Aláàjì Adára níjọ ọ̀run ẹ̀rẹ́. Mo kí ọ̀nàrẹ́bù, ọkùnrin tèmi, Báyọ̀ ọmọtọ̀sí ẹ̀mí, ẹ̀yin àgbà ẹgbẹ́ ẹkú alábẹ́ ẹ̀rọ̀kù gbogbo yín mo kí. Aláàjì tá a rí bí ní àyè ẹ̀rẹ́ ọmọ bá ló ń bí. Mo kí ẹkú alábẹ́ ẹ̀rọ̀kù, bàbá wa dára níjọ Àjàlá o. Lórúkọ gbogbo àwọn àgbà ẹgbẹ́ pátápátá. Lórúkọ gbogbo ẹ̀yin àgbà ẹgbẹ́ pátápátá. Ní kúkúrú ọ̀nà akọ́, èyí àgbà kọ́.
Ìmọ́lẹ̀ tuntun tí gbogbo wa ń wò. Òun àti Jídé ọmọ Sanwó-Olú. Àtùpà táyà pé dání. Tọ́lọ́wọ́ bá fayọ sí. Tó fi dùnú sí. Àtùpà tí ò ní kú lọ́lẹ́ Elédùmarè lọ́lá Ọlọ́run ọba. Àtùpà tí a kò tí ò ní kú mọ́ wà lọ́wọ́ Àyìndé mi kọ́ lọ́wọ́. Ìmọ́lẹ̀ tọ́lọ́wọ́ bá ti fàdùn sí ara mi. Òun ni Jídé Sanwó-Olú àtàmsátì Àyìndé mo bá ẹ yọ̀. Ọ̀rọ̀ òṣèlú tó wà nílẹ̀ ìyára bá mi. Ìṣirò ṣáà ló pa o. Calculation la máa lò, ìṣirò ni. Calculation la máa lò, ìṣirò ni. Babájídé ọmọ Sanwó-Olú. Òun àtọ́tọ́ fẹ́ bí ìkọ́dù ìmí o. Ọlọ́wọ́n bá ọjà yìí àtẹ̀yẹ ẹ lọ́wọ́. Ìwọ ló ń tajà tó ń jèrè. Gbogbo ẹni tó ń tajà tó ń mọ́wọ́ nílé Ọlọ́run Àyìndé. Èrè lọ́lọ́jà ń jẹ bọ̀ lọ́jà. Bọ́mọ lọ́jà bá ń tajà. Tó bá fi tọ́lọ́wọ́n bá ṣe àjèrè rẹpẹtẹ. Àtẹ̀lé ní báyà nìyẹn. Ó mọ bó ti ṣe ń ṣe sọ̀rọ̀ ẹ̀rú ẹ̀ tó dá. Òun ló bá mi ṣọ́ ẹ o, Rasaki mi Àjàlá o. Òun náà ló ń ṣọ́ ẹ, Wàsíù mi Àyìndé.
Tálẹ́nu tani ṣé yòó yìí Eléyìí.
Tani? Tó jó yẹn. Tó wọṣọ yellow yẹn.
Eléyìí tó wà.
Irọ́, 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 irọ́.
Ló bá mi ṣọ́ ẹ Ọbáfẹ́mi, ọmọ Hamzat mi, Muhammadu Kọ́dìrì mi. Àṣàṣì ọba tó ń pèjà fáwọn tó dúró tì í. Ọlọ́run ọba tó ń sẹ̀sán ní dọ́bùrù dọ́bùrù fẹ́ni tó pàdé lẹ́dùnmarè níwájú Ọlọ́run ọba. Bó bá ṣe burúkú, wọ́n bá ṣe kàtọ́ bá yí ló borí. Ẹ̀rọ pọ̀ Ọlọ́run ọba ò rí yín. Bàbá tó dákẹ́ jẹ́jẹ́ ó wò yín. Ẹ ṣe tọwọ́ yín ọmọ bọ́lá ọ̀kọ́lọ̀ kó ṣe tiẹ̀. Kò sí ní ojú Ọlọ́run ọba ọ̀tọ̀, ó tó kọ̀rọ̀, ó tó pẹpẹ, abẹ́ omi orí sánmọ̀. Ìwọ kọ́lé sórí ara rẹ o, sásábẹ̀ 25 stories. Igbó ìpàlẹ́ ò nínú, Ọlọ́run ọba mọ̀, arínúróde olùmọ̀ràn kan. Ìbàfẹ́ lẹ́dùnmarè kò fọ pẹ́pẹ́ lọ́run ọba one more time. Ojoojúmọ́ lọ́lọ́run ọba ń pọ́n mi lé. Èmi ò ní ṣàìmọ̀ọ́rẹ́ Ọlọ́run. Èmi Elédùmarè lọ́lọ́lọ́wọ́ ọba. Gbogbo wa péjú síbí láti ṣe ẹ̀ṣọ́ gbẹ̀yìn ìlédè fún bàbá wa. Aláàjì Àìmí Adára níjọ. Àjàlá ọmọ ilé ọmọ rẹ̀. Ikú tó pa bá mi Àjàlá ló pa yeye lùfẹ̀ Adébùkọ́lá. Bùkọ́lá irúgbó nígbó àwọn ọ̀bà yẹ̀yà níjù. Abiyamọ gbọ̀jà pọ̀rọ̀pọ̀rọ̀ alábínú àmọ́ sẹ́sí. Ebùkọ́lá yeye lùfẹ̀. Sùnwé bó bá ti dánwò àmì ọ́. Àjàlá mi Rasaki sọmọ lọ́wọ́ mi. Rasaki eléèyàn o. Àìtẹ́lẹ́ ní mímọ́ sàní tábùkì kan. Rasaki eléèyàn. Èyí inú mi ẹ̀yà mi àràbà mi. Torí èèyàn ẹni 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 òṣè ni èyí ẹni òṣèyàn ọmọ ẹni òṣè níbẹ̀ bẹ̀rẹ̀ àwọn onífìlẹ̀ kẹsí ní ọmọ lóore. Rasaki Àjàlá o ẹni ẹni lẹ́ni ẹni. Ilé ló yẹ kémi náà kí wà. Àyìnlé níjẹ́bu wo òde ọmọ wa kí mi sílẹ̀. Torí Bùkọ́lá yẹyẹ lùfẹ̀ ara bí.
Ìtẹ̀síwájú Èkó.
Àtìráyé aṣíwájú of Lagos.
Ìtẹ̀síwájú Èkó.
Àtìráyé aṣíwájú of Lagos.
Ìtẹ̀síwájú Èkó.
Àtìráyé aṣíwájú of Lagos.
Ìtẹ̀síwájú Èkó.
Aláyé má tún lè nìbí rẹ̀.
Ìtẹ̀síwájú Èkó.
Aláyé má tún lè nìbí rẹ̀.
Ìtẹ̀síwájú Èkó.
Aláyé akínwé là ń bọ̀.
Ìtẹ̀síwájú Èkó.
Ìgbéga ṣàlẹ̀ kó àṣàwọ̀. Ìgbéga ṣàlẹ̀ kó à.
Jídé Sanwó-Olú.
Ìgbéga ṣàlẹ̀ kó à.
Jídé Sanwó-Olú.
Ìgbéga ṣàlẹ̀ kó à.
Jídé Sanwó-Olú.
Ìgbà yẹn tù wá lára gbogbo ọlá Ọlọ́run.
Jídé Sanwó-Olú.
Jíde ẹ̀kú adébùté òkò.
Jídé Sanwó-Olú.
Èbúté àlàáfíà.
Jídé Sanwó-Olú.
Àwọn àgbà ẹgbẹ́. Ọ̀ṣìyẹ́mí fọwọ́ sí i.
Jídé Sanwó-Olú.
Ọ̀ṣìyẹ́mí fọwọ́ sí i.
Jídé Sanwó-Olú.
Ẹ̀yin àgbà ẹgbẹ́. Ọ̀ṣìyẹ́mí fọwọ́ sí i.
Sanwó Èkó Sanwó-Olú.
Báyọ̀ ó fọwọ́ sí i.
Sanwó Èkó Sanwó-Olú.
Sọ̀rọ̀ Èkó.
Sanwó Èkó.
Sọ̀rọ̀ Èkó.
Jídé Sanwó Èkó.
Sọ̀rọ̀ Èkó.
Sanwó Èkó.
Ìgbáyà tù wá lára.
Sanwó Èkó.
Ẹ jáde bí ẹyẹ lọ dìbò sọ̀rọ̀. Ó bá dọ́dọ̀ election kò sọ̀rọ̀. Ẹbí ẹyẹ ẹbí ẹ̀yà. Ẹ jáde lọ dìbò sọ̀rọ̀. Tó bá dìjọ́ election.
Sẹ́yìn àmìnà. Àmì àtúwọ́ lára o, àtúwọ́ lára o. Àtúwọ́ lára o, àtúwọ́ lára o. Ide, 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 ide. Ló bá tilẹ̀kùn mọ́ orí kọ́kọ́rọ́ pamọ́. Ẹ̀yin ọmọ Mùṣín kò lóṣù o. Ọmọ Mùṣín kò lóṣù o. Mùṣín gbọ́ngàn lè kó àwọn. Mùṣín gbọ́ngàn lè kó àwọn. Ẹ̀yin ọmọ Mùṣín kò lóṣù o. Ọmọ Mùṣín kò lóṣù o. Ọmọ Mùṣín kò lóṣù o. Kò bá lówó lọ́wọ́ kò tí ì dé Mùṣín. Ó tí ì lè kókó máa náà ní o. Ọmọ Mùṣín kò lóṣù o. Ẹ̀yin ọmọ Mùṣín kò lóṣù o. Mùṣín gbọ́ngàn lè kó àwọn. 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 Ànábì Mùṣín kò lóṣù o. Ànábì Mùṣín kò lóṣù o. Yusuf Ànábì Mùṣín ò lóṣù o. Ànábì Mùṣín kò lóṣù o. Àbúdá Ànábì Mùṣín kò lóṣù o. Ànábì Mùṣín kò lóṣù o. Aládùn gbọ̀ngàn kò lóṣù o. Aládùn gbọ̀ngàn kò lóṣù o. Yínká ẹ̀ṣọ́ kò lóṣù o. Yínká ẹ̀ṣọ́ kò lóṣù o. Ọmọ Mùṣín ọ̀rọ̀ wà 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 o. Ànábì Mùṣín kò lóṣù. Ànábì Mùṣín kò lóṣù o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.